Àti ẹ̀yin aṣíwájú wa, ẹ̀yin leaders wa, ṣe assume wípé gbogbo ohun tẹ́ ẹ bá ti ṣe, I deserve explanation? Why tẹ́ ẹ ṣe assume pé we are supposed to know? Gbogbo wa kọ́ la wà economically literate. I want you to know that. Gbogbo wa kọ́ la wà politically literate. Péyàn lọ school kò mí pé ó máa mọ so much about how the economy of a particular country is being run. And no fool should tell me pé, "Why didn't you ask?" Ask from who? Torí gbà míì tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, wọn ń mú ọpọlọ wọn fi ń sọ̀rọ̀. Apọ̀dà míì lè máa sọ̀rọ̀ wípé, "Why tó o ṣe béèrè?" Béèrè ní ọwọ́ ta ni? Ṣé gbogbo wa ní access sí presidency ni? Kí ni iṣẹ́ information minister? Kí ni iṣẹ́ minister for information, for crying out loud? Ṣé ẹ kàn believe wípé ẹ kàn gbé policy kan jáde, ẹ kàn ṣe nǹkan kan, á dẹ̀ máa affect ará ìlú negatively, ẹ dẹ̀ sọ wípé nítorí pé àwa ló kàn, nítorí pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀, torí pé kì í ṣe ọmọ Nàìjíríà, ìyà ò jẹ́, ó yẹ ká pa mọ́ra? What makes you think gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe ló yé wa? Gbogbo ẹ̀yin tá à ń fún mi ní rose yẹn, thank you very much. Àbí Bàtàdé, thank you very much. Must it get to the point nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo, tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣépè, tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ wípé a fẹ́ fẹ̀hónú hàn, a fẹ́ jáde? Gold Ṣadé Gold, sister mi, ṣe wà, ṣe wà? Thank you for the rose. Kó tó di wípé ẹ máa máa jáde, ẹ máa máa ṣàlàyé fún wa ní kí náà àǹfààní iṣẹ́ minister for information. Kí ló minister gan? Minister for information yẹn, ó yẹ ká call it out. Kí ló minister? Kí ni iṣẹ́ minister for information and national orientation àbí kíná? Ó dàbí pé wọ́n tó bíi mẹ́ta tó gbé orientation lé lọ́wọ́ àti ministerial post lọ́wọ́ tán ní kán máa ṣàlàyé fún ará ìlú. Ọ̀nà wo lẹ̀ ń gbà ṣàlàyé fún wa tẹ̀kan assume pé gbogbo ohun tẹ́ ẹ bá ti dé, ká gbà bẹ́ẹ̀ ni, torí ẹ ti ṣàlàyé fún wa wípé ó máa nira díẹ̀, torí pé ẹ ti ṣàlàyé fún wa wípé ẹ máa reform, so ó máa ní effect lára àwọn ará ìlú? No, you are not a dictator. This is democracy. You have to ṣàlàyé fún wa kó yé wa. Now let me go to the àlàyé tẹ́ ẹ wá ṣe. Let me go to àlàyé tẹ́ ẹ wá ṣe. Àlàyé kìíní tẹ́ ẹ ṣe fún wa, ẹni àwọn kan ní o, ẹni àwọn Haúsá ń kó oúnjẹ pamọ́, ẹni wọ́n hoard rice, ẹni wọ́n hoard oúnjẹ, ẹni àwọn kan gbé lọ Niger, ẹni wọn kó wá sápá bí nítorí pé wọ́n fẹ́ da ìlú rú mọ́ Bọ́lá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Káràbà ni àwọn ará ìlú, ẹni nítorí wípé wọ́n ń kó àwọn iléeṣẹ́ kan wá sí Èkó, wọ́n gbé CBN wá sèkó àti àwọn kankan, ẹni àwọn Haúsá ń bínú, ẹni ìdí nìyí tó fi jẹ́ wípé ìrẹsì wá wọ́n, gbogbo ẹ̀ wọ́n, àwọn èèyàn hoard oúnjẹ pamọ́. Number one, mo fẹ́ kí kinní kan yé eyín, ẹ̀yin ọmọ Yorùbá. Tí kà bá ń rojọ́, ìkà kọ́ ló máa dà. Ṣe rí àwọn Haúsá tá a wá fẹ́ sọ di ọ̀tá yìí, àwọn Haúsá tá a fẹ́ sọ wípé àwọn náà ń ní wá lára yìí, tí wọ́n fẹ́ kí ìjọba Bọ́lá Ahmed Tinubu kó ṣe oríire, ẹ̀yin tẹ́ bá wà nípò òṣèlú, ẹ máa gbọ́. Àwọn yìí la fi ṣe àtẹ̀gùn tá a fi dé ìjọba. Without them, we wouldn't have smell the seat of presidency. 60% ọmọ Yorùbá ò dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. 60% of ọmọ Yorùbá, wọ́n ń gbé wa ṣépè nígbà tá à ń campaign fún Bọ́lá Ahmed Aṣíwájú. Tí ìbá ṣe ti àwọn Haúsá lára wa, àní wọlé o. Kẹ́ ẹ máa láròjinlẹ̀ kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Tó bá fi létí àwọn ẹ̀yà Ìgbò nílẹ̀ yìí, àní gbóòórùn. 60% of àwọn ọmọ Yorùbá, àwọn Ìgbò ni wọ́n tẹ̀lé. Láì ṣe tàwọn Haúsá yìí, àní gbóòórùn àlééfà presidency. Kí ló wá dé tí ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán, Tí ó wá fẹ́ di igi kígi? Ìyẹn ni mo fẹ́ ká béèrè. Ọwọ́ wa ò tí ì tẹ̀kú dá o. Ẹni bá ní access Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó sọ fún gìràgìrà kọ́ ló fi máa ṣe ìjọba. Ọwọ́ wọn ò tí ì tẹ̀kú dà rárá rárá. Ẹni ò bá ní jẹ́ kéèyàn yó, èèyàn ṣe tiẹ̀ mọ́ oúnjẹ ni o. Àkọyín ló ṣèlú o, ṣùgbọ́n àwọn àgbà náà ló bọ̀ wọ́n ní bọ́wọ́ ọmọdé ò bá tó gbẹpẹ, tàgbà náà ò wọ́ kerégbé o. This is not the time láti sọ wípé ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ bá àwọn cabal. Mo sọ wípé ẹ mọ cabals, ẹ mọ àwọn tó ń pè ní cabals. They are not ghosts. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, n tó ṣe bàbá tó pa ìbínú mọ́ra ní àsìkò tó yẹ kán ní outburst nígbà election, tó bá yẹ pé wọ́n ní, ká ní wípé wọ́n ní àmúmọ́ra ni, wọ́n á ní outburst lórí ọ̀rọ̀ play role tí former president Buhari tó play gbà yẹn. Wọ́n á ní outburst bọ̀, wọ́n pamọ́ra nítorí pé wọ́n mọ ibi tó ń lọ lórí eléyìí náà. Bàbá, ẹ máa ní sùúrù ni o. Wọ́n ní lágbájá jù ẹ lọ, oníṣe bí díẹ̀ ni, díẹ̀ yẹn ò lè rẹ kúrò ńbẹ̀ o. You can't step on their toes and realize your vision. Bàbá, èmi pẹ̀lú yín mọ̀ wípé tí ẹ bá ṣe ọdún 4 yìí, tí ẹ bá fi agídí ṣe, tẹ bá lẹ̀ ń reform Nàìjíríà, tí àwọn people yóò bá support yín ní ọdún 4 tó ń bọ̀, gbogbo effort yín òfo ló máa já sí. Kí ni àǹfààní agídí tẹ́ ẹ bá ṣe láàrin ọdún 4, tẹ́ bá lẹ fẹ́ reform Nàìjíríà, ẹ fẹ́ kí gbogbo nǹkan dá, ẹ fẹ́ kí ọkàn wa balẹ̀, tó wá jẹ́ wípé lẹ́yìn ọdún 4 wọ́n make sure wípé ẹ wọlé ẹlẹ́ẹ̀kejì? Tí ò bá sí continuity lórí gbogbo foundation tẹ́ ń lé, sacrifices tẹ́ fẹ́ lè yìí, òtún bá tẹ́, orúkọ á bàjẹ́, effort á bàjẹ́, iṣẹ́ yín ò ní yọ. And look at it, politics ni. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ politics rèé. Àwọn masses tẹ́ ẹ sọ wípé ẹ̀ ń jà fún náà ni wọ́n máa lò against yín láti fi da ìlú rú. Àbí nígbà tí wọ́n bá convince masses wípé ẹ wo ebi ṣe ń pa yín, Adéọlá Ògúnlẹ̀yẹ, thanks for the rose. Ẹ wo bébi ṣe ń pa yín, àsìkò máa yóò tù yín lára, àsìkò Buhari gan dáa ju báyìí lọ. Tó bá jẹ́ kí tó bá gbé propaganda yẹn jáde, tó bá ti incite masses against you, ó parí. So kí Aṣíwájú Bọ́lá Ahmed kàn lo diplomacy, that is what I'm talking about. Kí wọ́n lo diplomacy. Gìràgìrà òṣè a máa jìyà wọ́n pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè ni. Haúsá tó support wa láti win election, tó tún wá di àwọn náà ń kó oúnjẹ pamọ́ kára lè ní ará ìlú. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ pè wọ́n jókòó sáà. Ẹ̀yin ará ìlú, ẹ̀yin àgbà Yorùbá, ẹ mọ̀ wípé a lè torí pé a fẹ́ gba owó lọ́wọ́ ọmọdé ká fún lákàrà. A lè torí pé a fẹ́ gbowó lọ́wọ́ ọmọdé ká fún ní sweet. Ṣùgbọ́n tó o bá fẹ́ fi agídí já owó yẹn gbà lọ́wọ́ ọmọ kékeré, tó o fún ní sweet, tó o fọgbọ́n gbà á, níbi tí ọmọdé bá ti ń lọ owó yẹn mọ́ ẹ lọ́wọ́, ó ṣeé ṣe kówó yẹn ya sí méjì, kó má wúlò fẹ́ nìkankan. Ẹ ṣòṣèlú, ẹ ṣe administration. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà pé òṣèlú yé yín. Tó bá dẹ̀ ṣe pé kán ṣe administration náà, ó yé yín sáà. Ẹ máa balance méjèèjì méjèèjì pọ̀ ní o. Gbogbo àwọn tí ò fẹ́ kẹ́ ẹ jẹun, tó fẹ́ sọ yín da láìmọ̀ ṣe sáà, ẹ ṣe sí wọn mọ́ oúnjẹ kẹ́ ẹ má bàa padà wá di alábùkù lọ́wọ́ àwa tẹ́ ń gbèjà. And we want to be informed. We want to be enlightened. Àwọn tẹ́ ẹ kọ́ síbẹ̀ tẹ́ ń pè ní mínísítà, àwọn mi ní nǹkan kan. Àríṣẹ́ wọn kò sí ohun tó wúlò fún.
Ìgbà tá a tó ní emotion outburst, tá a tó pariwo síta, la tó mọ ìgbìyànjú yín fún wa láti ọ̀dọ̀ àwọn governors wa. Ta ló mọ̀ wípé adúrú owó yẹn wọ àpò àwọn gómìnà wa? Ta ló mọ̀ wípé ìpèsè owó tó tó yẹn, àǹfààní tó tó yẹn ń ti ọ̀dọ̀ presidency wá sí ọ̀dọ̀ àwọn gómìnà wa ní each state? Wọn kúkú ní sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ wípé bá a bá fẹ́ pariwo náà, aṣíwájú la máa máa pariwo, presidency la máa máa ṣépè fún. Iná táwọn gómìnà fi ń jó wa lábẹ́ aṣọ kò kéré. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Owó local government tí wọ́n kó fún àwọn gómìnà wa ní local government system, chairman, councillor àdúgbò kọ̀ọ̀kan, tó jẹ́ wípé àwọn náà ní àsí ará ìlú jù, ẹjọ́ ibo ló ń wọlẹ̀ sí? Subsidy tó ń yọ, àǹfààní tó yẹ ká jẹ, owó tó ń jáde àti àǹfààní tó ń jáde nínú owó subsidy, billions of naira tó ń kó fún àwọn gómìnà, wọ́n ń kó pamọ́. Ààrí project kankan ní ìlú kankan. Ní àtijọ́, nígbà táwa ń dàgbà, àwọn councillors àdúgbò ló máa dí potholes àdúgbò, àwọn chairman local government ló máa ń la títí ọlọ́dà sí àwọn àdúgbò kọ̀ọ̀kan. Wọ́n máa bá wa ṣe gutter wa. As a matter of fact, gbogbo ìlú tó wá dọ̀tí tá tí wọ́n ń kólẹ̀, ó yẹ kí councillor àdúgbò kọ̀ọ̀kan àti chairman àdúgbò kọ̀ọ̀kan ní ipa tó máa kó nípa waste disposal àdúgbò kọ̀ọ̀kan. Gbogbo àwọn owó yìí, ètò owó ètò yìí, gbogbo ẹ̀ ní federal government ń ṣe fún governors. Àwọn governors wa, wọ́n dẹ̀ jókòó, wọ́n dákẹ́ ṣéem. Nígbà tán bá wá máa ṣòṣì, tán bá máa ṣorí burúkú, wọ́n á wá lọ ra tírélà rice kan tí ò tó àdúgbò méjì pín. Wọ́n á wá pín láàrin àwọn ọmọ ẹgbẹ́ party wọn. Wọ́n á ní àwọn ti ṣe palliative fún ará ìlú. Owó subsidy, owó nǹkan tó tiẹ̀ ń fún yín tán ní kán fi rọ̀ wá lọ́rùn ní state, kó tiẹ̀ jẹ́ arrears àwọn pensioners lẹ́sàn. Facebook, I don't know how to put it, bó ṣe rí náà ni. Alpha. You understand? Kó tiẹ̀ wá jẹ́ owó arrears àwọn civil servant tó wà ní under yín nìkan lẹ fi san, à á mọ̀ wípé a feel impact ẹ̀. Kó tiẹ̀ wá jẹ́ owó kékeré lẹ fi kún owó òṣìṣẹ́, a sì rí state tó jẹ́ wípé half salary ló ń san lọ́wọ́lọ́wọ́. A sì rí state tó jẹ́ half salary ló ń san lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé àǹfààní ìlọ́po mẹ́rin tí gómìnà ìlú kọ̀ọ̀kan ń jẹ tẹ́lẹ̀, tí gómìnà ìpínlẹ̀ kan jẹ tẹ́lẹ̀, ni wọ́n wá ń jẹ báyìí. Síbẹ̀ náà, wọ́n á máa sọ pé àwọn òrówó òṣìṣẹ́ san ni. Wọ́n ti pèsè, wọ́n ti ṣètò bí state government ṣe máa go into farming. Wọ́n ti subsidize yín, wọ́n ti fún yín lówó. Ẹ̀yin lẹ́ni ilẹ̀, ẹ̀yin lẹ lè bá wa ṣètò nǹkan ọ̀gbìn gbogbo. Àbí ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà níbí, tí state ẹ bá ní local government chairman, tí wọ́n bá ní councillor, ẹ jẹ́ ká gbọ́. Àwọn tó ń da ìlú rú fún wa nìyẹn o. Àwọn gómìnà ló ń fi ìyà jẹ ará ìlú. Ohun tó kàn ṣe wá láàánú ni wípé ẹ̀yin ìjọba federal, ẹ bá wa rò ó. Ọ̀nà tá ẹ ti ń gbé gbà láti bí ọdún gbọ́n tẹ́ ń kówó fún àwọn governors, tí owó yóò dẹ̀ ní dí ọ̀dọ̀ àwọn ará ìlú, the same method náà lẹ́ ń follow lójoojúmọ́, and you are expecting different results. How? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, president wa, Ẹ jẹ́ kó yé wa wípé oṣooṣù lẹ máa máa nípàdé pẹ̀lú àwọn governors. You told us that your doors are open, pé ẹ máa máa fún wọn láǹfààní láti wọlé tì yín, láti bá yín sọ̀rọ̀. Kí ló dé tẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn ohun tí wọ́n fi owó tẹ́ ẹ kó fún wọn ṣe? You can't just say mo ti kówó fún wọn, tó bá wù wọ́n kán ná àbí wọ́n ná. Ara accountability ni ìjọba wà. Can't they be questioned? Can't they be queried? Ṣebí bíbá iná ti ní EFCC ti gbé Betta Edu tó dẹ̀ relieve her of her duty. Ṣé àwọn governors wa, are they above the law? Tẹ́ ẹ bá sọ wípé káwa masses lọ bá àwọn gómìnà wa, kí lẹ ní ká lọ bá wọn? Ṣáà lè wọ governor's house ni? Ṣé wọ́n á ṣílẹ̀kùn fún wa ni? Wọ́n lè ṣílẹ̀kùn fún wa, á lè wọ governor's house. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ àwa ará ìlú yìí náà lẹ ti mọ àwọn tẹ́ ẹ máa brought to book, àwọn tẹ́ ẹ máa question, àwọn tí EFCC máa gbé. Yes, governors got immunity, but no individual, no citizen is above the law. Tẹ́ ẹ bá ní káwa ará ìlú ká lọ bá governor, it's like pé ẹ̀yin incite àwa ará ìlú pé ká lọ attack wọn nìyẹn. Àbí ṣé ẹ fẹ́ ká lọ ká wọn mọ́ governor house? Kò ná wa ní nǹkan kan o. Tá a bá tú yáyá, tá a bá tú yáyà báyìí, kò ná wa ní ìṣẹ́jú 10 láti da gbogbo ohun tó ti dàrú o. Tó jẹ́ wípé àti governor àtọmọ wọn àti gbogbo wọn àti àwọn tó wà ní governor's house, gbogbo wọn, ilé ò ní gbà wọ́n, ọ̀nà ò ní gbà wọ́n, wọn ò ní dúró má sọ. Ọlọ́pàá gan ò ní dúró wò tọ́. Is that the method you are advising us to use? Which is not proper, which cannot be used in a democratic settings. It's like bí ìgbà tá bá ní a fẹ́ dà lúrú ni. Ẹ question wọn, owó ọwọ́ wọn, kí ni wọ́n fi ṣe? Tẹ́ bá délé Haúsá báyìí, wọ́n sì ní local government chairman, wọ́n ní governors, wọ́n ní councillors. Àwọn yẹn ni wọ́n sì ń ṣe kínní. Àwọn local government chairman, councillors yìí, àwọn dẹ̀ ló close máràlú. Kí lẹ̀ ń fi owó yẹn ṣe? Àrí project kankan ní ìlú kọ̀ọ̀kan. Ẹ̀yin náà lẹ máa gbà wá. Àbí ti àwọn senators, àwọn House of Reps member, tí gbogbo wọn ti submit constituency project wọn, tó dẹ̀ likely kó ti wà granted. Ọdọọdún náà gbowó constituency project, tá a dẹ̀ rí kankan. Ìgbà campaign nìkan láti rí àwọn senators àti àwọn House of Reps member wọn. Ẹlòmíì kò tiẹ̀ ní ilé níbi constituency àti district tó lóun represent. Tẹ́lòmíì bá wá fẹ́ wálé, tó bá fẹ́ wálé ẹ̀, tó bá tún wá, tó bá ní ìlú, tó bá ní ilé níbẹ̀ yẹn, á kó sójà àti ọlọ́pàá tó máa guide gbogbo ẹnu ọ̀nà ẹ̀, tá a ní lè wọlé, tá a ní lè dọ́dọ̀ wọn. So tẹ́ bá ní ká lọ bá wọn, lọ́nà wo la fẹ́ fi lọ bá wọn? A lè lọ bá wọn. Ẹ̀yin náà lẹ máa gbà wá, tàbí kẹ́ wá method míì tó fi jẹ́ wípé nǹkan tẹ́ ń pèsè fún ará ìlú á lè máa dọ́wọ́ wa. A lè dákẹ́. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹni ká máa ní faradà. Ẹni nǹkan tẹ́ ń ṣe yìí is like rebuilding the foundation that is faulty. Ẹni nǹkan ti bàjẹ́, ẹni àkọ́kọ́ máa jìyà náà ká tó jọrọ̀. Bẹ́ẹ̀ ni mo gbà, nítorí ẹni bá máa ga, ẹsẹ̀ àtẹ́rín, ojú ẹni máa là, á rí ìyọnu. Mo wá rí Reno Omokri àtàwọn kan tán bẹ̀rẹ̀ sí ní lọ Kenya, tán compare prices. Reno Omokri ṣe example àwọn Kenya tó ń produce tea tó jẹ́ tea wọ́n nílùú wọn. Wọ́n sọ̀rọ̀ iye tán ń ta petrol nílùú kọ̀ọ̀kan bó ṣe wọ́n.
Òótọ́ ọ̀rọ̀ lẹ rí sọ, ṣùgbọ́n ẹ gbàgbé láti sọ fún wa wípé gbogbo ìlú tẹ́ ẹ ti sọ wípé petrol wọn, wípé equivalent of 2,500, equivalent of 5,500 ni wọ́n ra lítà petrol kọ̀ọ̀kan. Sà, ẹ̀yin analysis wọ̀nyí, ẹ̀yin analyst wọ̀nyí tẹ́ ẹ gbọ́n ju ọgbọ́n lọ yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ gbogbo ìlú òkè òkun tẹ́ ẹ ti ń dárúkọ wípé nǹkan wọ́n ń bẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ní iṣẹ́, wọ́n dẹ̀ ní resources láti rà? Analysis yẹn máa ń irritate èèyàn, ó máa ń bíyàn nínú, ó máa ń dàbí ìgbà tí àwọn ọ̀dẹ́ bá ń sọ̀rọ̀. Nígbà tẹ́ bá ń sọ fún wa wípé go to Ghana, kìíní kan is equivalent kìíní kan 3,000 ni wọ́n ń tà, ẹ̀yìn rà ní 200 níbí, ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ní àwọn ìlú tẹ́ ẹ dárúkọ yìí, gbogbo wa la mọ̀ wípé àfẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ nìkan lébi ibẹ̀ ń pa, ọ̀lẹ nìkan lébi ìlú yẹn ń pa. Ẹni bá ti lè ṣiṣẹ́, tí ò bá ti ju iṣẹ́ ní àwọn ìlú tẹ̀ ń sọ yìí, at least á jẹun, ọmọ á jẹun, wọ́n á dẹ̀ wọṣọ. N tó kéré jù nìyẹn ní gbogbo ibi ìlú títí kan UK, Amẹ́ríkà tẹ́ ní wọ́n ti wọ recession yìí, wọ́n sì ń jẹ. Kò lè burú tó ní UK, wàá jẹun, wàá dẹ̀ wọṣọ, oúnjẹ yẹn ìrọ̀rùn ló bá dé. Bí oúnjẹ ṣe wọ́n tó, wọ́n rí owó rà á nítorí wípé kí ni? Wọ́n ríṣẹ́ ṣe, owó dẹ̀ ń wọlé.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.